Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lání Ìdẹ̀ra. Lórí ètò Yorùbá Láṣà, Yorùbá Níṣe, òun náà la sì tún wà báyìí. Àmọ́ mo ní àlejò pàtàkì kan lórí ètò lénìí, trending face ni, ojú ni kò ń ṣàmọ̀fólóko. Mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ meet ẹni yìí.
I don't want the poor to drop out. I cannot do this. I don't want to drop out.
Àǹtí, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé dáadáa lẹ wà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rẹwà o, dúdú máa dán nìyí o. Ẹ jọ, kí ni orúkọ yín gangan?
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Afọláṣadé.
Mo rí fídíò kan tó ń trend ní online. Kí ló ṣẹlẹ̀ gangan nínú fídíò yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ilé ìwé wa, owó tá à ń san tẹ́lẹ̀, it was ₦25,000. So all of a sudden, wọ́n wá increase owó yẹn sí bí 200 plus owó tá a máa san pẹ̀lú owó school àti owó store. Tẹ́ ń pé even nígbà tá à ń san ₦25,000 gan, àwọn tó sì ń struggle láti san owó yìí wọ́n wà. Ẹ wá increase owó yẹn lọ bẹ́ẹ̀ yẹn, which every one of us cannot afford. So even at that, kó tó di pé a lọ protest yẹn, mo ti wà at the point of dropping out because I even the obligatory fee tí school ní ká san kó tó ní pé a máa lè defer admission, mi ò ní owó yẹn láti san at that period.
Ẹ ní sùúrù náà. Pé even though kí ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀, ẹ ti ní plan àti drop out.
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló dé, ṣó lè tó yẹn ni?
Ah, bẹ́ẹ̀ ni mà, torí pé I don't have such amount to pay.
Even the 25,000?
Even the 25,000 naira, there are students that still struggle to pay that money. Ká tó wá sọ pé 200 plus, no.
Ẹ láti ìgbà tẹ́ ti wà ní school yẹn, àwọn challenges wo lẹ ti rí rí?
Ah, ọmọ, ó pọ̀ o.
Torí mo wo fídíò kan gbà kan tí wọ́n wá ṣe show ní school yín tó bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀rú bákan bákan.
Ha, ọmọ, mo ti rí a lot of challenges torí there are days tó ń pé even to sustain yourself in school, it's a lot. There are days in school tó ń pé mi ò kí ń jẹun.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ máa lọ sí school?
Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ lè pélé torí kò sí nǹkan kan ní ọ̀hún náà.
No, ilé as in ìlú bo lẹ ti wá?
Ọmọ ìlú Ọ̀ṣun ni mí.
Oh, so àti Ọ̀ṣun State lẹ ti wá kàwé l'Ékòó?
Rárá, Èkó ni.
Ẹ̀ ń gbé, àwọn Parents yín wà.
bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Okay.
So they are.
So aside from schooling, ṣó tún ní nǹkan míì tí ẹ máa ń ṣe?
Ah, mo ní side hustle torí pé nínú onígbà kan tó ń pé mo ní láti wọ àjọ láti raise owó nígbà strike yẹn.
Like?
So mo lọ ń ṣe ní super ní Katangua, mo máa ń ṣe, ó ní sales girl job, a day 1,500 ni wọ́n fún mi. So owó yẹn ni mo tù jọ during that strike. Ìgbà tí mo wá padà sí school, so mo máa fi lọ ra ọjà nínú Katangua ni mo gbé lọ sí school láti tà. So nǹkan díẹ̀díẹ̀ tí mò ń ṣe nínú school nìyẹn tí mo fi ń rí owó. And there are times tó jẹ́ pé ó lè jẹ́ pé show máa wà nínú school ni, bí àǹkan ará àwọn ọ̀rẹ́ mi máa kàn pè mí pé àwọn ń wá ẹni tó máa jó o, kíní kan kíní kan.
Okay, ẹ tún máa ń jó?
Ah, bẹ́ẹ̀ ni wọn, I'm a dancer. So tí bá ti gba call yẹn bẹ́ẹ̀ yẹn, tí bá ti lọ síbẹ̀, àwọn àjó jó jó jó, wọ́n lè fún wa 3,000, wọ́n lè fún wa 5,000. So owó yẹn máa
Ẹni sùúrù, ₦3,000 àbí dollars?
₦3,000 àbí 5,000.
Ẹ máa fi jó látàárọ̀.
Ó máa like dancing competition. So mo máa, most of the time mo máa ń win dancing competition yẹn. So wọ́n á dẹ̀ fún mi lówó, owó yẹn máa fi jẹun bóyá bí 2 days. Ah, tá máa tún fi dira mú. So
It is well. It is well. Ẹ bọ̀, mo tún wá later rí fídíò kan, máàlù kan tó wù jù báyìí, Very Dark Man, kí lẹ tún jọ ń pò? Torí kò yé mi.
Mi ò bá ẹ̀gbọ́n yẹn fà kankan, mi ò ní kankan pẹ̀lú wọn. Actually, protest tí a ṣe, so ibi tí mo ti fi ẹ̀nà yún wọ̀n tàbí kọ́lá báwo ni ti máa pẹ́. So wọ́n wá fídíò yẹn wá, ó go viral. Mo dẹ̀ rí àwọn èèyàn tó reach out sí mi pé láti san owó school, láti help mi. So àwọn ènìyàn dẹ̀ render help yẹn fún mi. Àwọn ó dẹ̀ tó wà online again. Bí ẹ̀gbọ́n yẹn ṣe gbé ní pé kí ló dé tèmi máa fi gba help yẹn. Ha, mo need help.
I cried out and you are asking me not to accept the help. No, it's not done anyway. Like, so I accepted the help, fine, but it doesn't even still stop the fact that
Ẹ jọ, Yorùbá version.
Okay, ẹ má bínú. So I accepted, oh, sorry.
Mo gbà.
Mo gba help yẹn, kò stop fact ń pé bẹ́ẹ̀ Kò tún stop fact yẹn pé protest yẹn à ní continue, torí actually gbogbo wa kọ́ la máa ní la máa rí help gbà, but we still just have to tell the school management, fight pé wọ́n gbọ́dọ̀ revert fee yìí gbogbo.
Káwọn èèyàn má ṣe tún help má tún gbà. Ṣé help tẹ wá ń sọ yẹn, ṣé àwọn ènìyàn ṣọ́ ti gbé gbogbo bùkátà yẹn ni àbí báwo?
Ha, wọ́n ti
Àbí wọ́n ṣáà help yín náà ẹ̀?
Wọ́n kàn wọ́n ṣì help mi náà ní nínú ẹ̀, so that is it for now. Bẹ́ẹ̀ni.
Okay. Ẹ wo, ẹ̀yin tẹ́ help wọn, ẹ ṣé. Àtẹ̀yìntẹ̀ tún máa help wọn, ẹ ṣé. Ẹ mo fẹ́ béèrè, ìgbà tẹ́ ní ọmọ Ọ̀ṣun State ní, kí ni àṣà àti ìṣe Ọ̀ṣun State?
Ẹ máa ń bọ omi Ọ̀ṣun State ló ní ìṣẹ̀ṣe.
Ó tiẹ̀ wọ̀n Tẹ́lẹ̀ bá tẹ̀ sí rí, máa ti mọ̀ pé Ọ̀ṣun State ló ní ìṣẹ̀ṣe, ó wọ̀n nínú ó wọ̀n lára yín. Ẹ mi bá ní, and lastly, mo fẹ́ béèrè òwe kan lọ́wọ́ yín. Ẹ lọ́ bá ní pé gbogbo aláǹgbá ló danú délẹ̀, ẹ parí ẹ̀.
Àmọ́ ẹni tí inú ń run o, torí kò ń ṣe everybody ló fẹ́ re fún ẹ, wọ́n kàn lè máa bá ẹ rẹ́rìn-ín ni, but Nobody, no, it's not everybody that actually wants your progress.
Ọmọ Yorùbá gidi làǹtí yìí o.
Gbogbo àwọn tí wọ́n ń bá ẹ rẹ́rìn kọ́ ni wọ́n fẹ́ ire fún ẹ.
Ẹ tó bá ti wá ní pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
Lágbàlagbà gan wọ́ kèrègbè.
Tẹ̀sán yẹn lágbára. Báwọn tí yóò ṣe tó pẹpẹ ti the very black man náà, àbí kí wọ́n pè kó wọ́ kerege.
Èmi ò mọ kọ́kọ́ ń pa ẹ o.
Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ bá mi wo ètò yìí dé òpin, torí mo mọ̀ pé wọ́n tó wo débi tí ó dé yìí, á jẹ́ pé o farabalẹ̀ wo fídíò yẹn. Sórí àǹtí wọ́n sì need help, ẹ jẹ́ ká assist wọn. Wọ́n dẹ̀ láwọn sì máa padà lọ sí school lọ continue protest yẹn, pé owó tó fi sí yẹn ó ti pọ̀ jù. Èmi fúnra mi gan, mo drop out ní school nígbà tí mo rówó school san, but ká dúpẹ́ fọlọ́wọ́ Ọlọ́run fún Facebook àti Instagram tàdé fi ń manage díẹ̀díẹ̀. Ẹ ṣé tẹ́ bá wa wètò yìí. Ó yẹ like, ẹ comment, ẹ share, torí helper ẹni yìí lè wà lórí page wọ tí wọ́n ò bá náwó lọ́wọ́. Share fún ẹni tó fẹ́ help, share fún ẹni tó fẹ́ help. Má jẹ́ kí n ṣèǹjẹ́ ẹ̀fọ́ ẹ, mo ní kó share, share fídíò yìí, share. Mo nífẹ̀ẹ́ yín. Mwah.